Gbogbo wa là ń fọ́n tán yá góòlù, là ń fi ẹ́ ṣe yẹ̀yẹ́. Àtẹni ní góòlù wá, àtẹni tó ti ẹ̀rà àwìn tí ò fẹ́ sanwó mọ́ ní millions of naira. Gbogbo wa là ń ganú sí i. Ṣùgbọ́n láàárín èmi àti ẹ, ṣé ìwọ gan ò jẹ̀bi ẹ̀sùn ojú kòkòrò? Sọ jẹ̀bi rẹ̀. Gbogbo ohun tí bá ń kọjá ládùúgbò yín ni ìwọ gbọ́dọ̀ rà. Kò tí ì sọjọ́ kankan ní ẹ má gbé dọ́dọ̀ lágbájá o. Ìdá kó ní òun tọ́mọ lọ, ìdá kó ní kinní kan kò ní rà o. Bí wọn ò bá tí ì mọ̀ sọ sí ọ ládùúgbò, olójú kòkòrò ni ọ́. Olójú kòkòrò ni ọ́. Gbogbo èèyàn ló fẹ́ please. Olójú kòkòrò. Inú wardrobe rẹ, ìwọ gan agbára káká lọ fi mú aṣọ 10 jáde tó jẹ́ wípé personally lọ lọ ọjà lọ rèé rà. Ẹgbẹ́jọdá gbogbo rẹ̀ náà aṣọ tí ò wúlò náà ẹrù kan. Ọmọ ilé wa ọ̀rà, bọ́mú tó ń wá ọ̀rà, ibi títí ń bẹ̀rẹ̀ nú o. Kíní kì í sì ṣe wípé ọwọ́ èèyàn nìkan ló ti bẹ̀rẹ̀, àtọwọ́ àwọn òbí ni yóò ti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Torí gbogbo ẹ̀ náà na ọmọ rẹ̀ ń rí. Owó tí dádì wọn kó lẹ̀ kẹ́ fi róúnjẹ sílé, bọ́ọ̀ sí ń rè ya lò fi ra sọ ládùúgbò, gbogbo ẹ̀ náà ọmọ rẹ̀ náà rí, wọ́n sì ń kó àwọn wà. Lèmi fi máa ń sọ. Bí ọmọ bá wùwà kan, ẹ wá ìwà yẹn dọ́wọ́ ìyá tàbí bàbá rẹ̀, ẹ bá lọ́wọ́ ọ̀kan náà méjèèjì tí ẹ wá lè upgrade o ju ẹni tó ẹ mọ̀. Bí èèyàn bá sàkọmọ ilé ìwé, a máa gúdù jù ni lọ. Gbogbo ẹ̀ náà ọmọ rẹ̀ náà ń kọ́. Gbogbo bí wọn ò ṣe rí, bí wọ́n ṣe mú gèlè ládùúgbò yín kán mọ́ fi ní ńlá pé àyẹ́ tí ní kọ́lọ̀ ẹ̀ ń lé, tán ṣe pé kọ́lọ̀. Tó tún rán ọmọ rẹ̀ relé ọ̀rẹ́ rẹ̀ kórè bó yá gèlè wá. Gbogbo ẹ̀ náà ọmọ rẹ̀ náà ń kọ́. Ìwọ ò tí ì bá tí ẹ dórí góòlù ni. Gbogbo bó ṣe ń rè ya pẹlẹbẹ mẹ́ẹ̀sì, ìyún gbogbo replica ní gold tó ló ní chain tó ló ń jó ní ni ó yá mi, mo sáré fẹ́ lò lòdì kan wéré. N bá ti dé náà ní í dá padà. Gbogbo ẹ̀ náà ọmọ rẹ̀ náà rí ọ̀lẹ olójú kòkòrò. Ntẹ́yin bá ní kí ì tó ẹni tí. Gbogbo ẹ̀ náà ọmọ rẹ̀ rí. Kẹ́ ẹ mọ́ gbọ́dọ̀ rí ẹni tó dín bẹ̀ lẹ́gbẹ̀ẹ́ yín ni ẹ gbọ́dọ̀ fẹnu kàn ń bẹ láì lóyún. Èbó lóyún náà ní mọ́ lójú kòkòrò, oyún mi wọn á ní mọ́ mójú kòkòrò dání. Ẹ gbà bọ́ ní ọlọ́rẹ̀ lẹ́kẹfà rèé tọrọ ọbẹ̀. Gbogbo ẹ̀ náà ọmọ rẹ̀ náà kì í ṣe pé ẹ̀ ní lé o, ṣùgbọ́n ojú kòkòrò àsán pọ̀ ti gbọ́ arómọ́ ọbẹ̀ ọ gbọ́dọ̀ jẹ́ ń bẹ. Gbogbo ẹ̀ náà ọmọ rẹ̀ náà ń kọ́. Gbogbo ẹ̀ ló ń fi mọ́ lérò wípé kíní gbogbo ìwà náà ló ń fi lé ọ lọ. Gbogbo bó ṣe ń rè súnmọ́ àwọn èèyàn pẹ́kípẹ́kí látàrí àtẹnujẹ, látàrí ojú kòkòrò pé ọ rí pé á nǹkan sodó bì, gbogbo ẹ̀ náà ọmọ rẹ̀ náà. Ṣé bó rí bó ọmọ rẹ̀ ṣe ń ṣẹ̀sín kiri orí social media, let me be your goddaughter now. Ẹni tó ọmọ ibi tó ti rówó, ẹni tó ọmọ pinlẹ̀ sí owó rẹ̀, tó bá sá ti rí tí ń ṣe fídíò ní ńlá, tó ti rí tí ń wọṣọ aláràǹbarà jáde, let me be your goddaughter, ẹ dà mí mọ́mọ́ tọ́. Àwọn ọmọ rẹ̀ sún kiri orí ayélujára láìsí pé wọn ò lóbìí. Nígbà ó jẹ́ para rẹ̀ náà náà ti kọ́ gbogbo ẹ̀. Ó ti yá gèlè, yá gèlè, yá gèlè, olórí túlù ti wé. Ìwọ tó ọlọ́ tún gbé díẹ̀ wáyé náà ti ń jógo. Ìwọ náà tún wé. Gbogbo ẹ̀ wá darapọ̀ mọ́ra wọn, kò rí nǹkan kan mọ́. Ó ti yá bàtà, yá bàtà, yá bàtà. Ó ti kó nǹkan. Ègo díẹ̀ tó tún ra manage, tó ń sẹ́ lò. Ó ti kó lọ mọ́ ọ lọ níbi ojú kòkòrò, olè wọ̀nbílíkì wọ̀nbìà. Mọ́ sì jẹ́ ń tán. Ibi àbúrò mi ni, ẹ jẹ́ ń sáré yára aṣọ rẹ̀ wò, ibẹ̀ ní tí bẹ̀rẹ̀. Ojú kòkòrò ní. Kò sí nǹkan méjì tá a lè pè é. Àìnítẹ́lọ́rùn ojú kò, sọrí àìnítẹ́lọ́rùn àti ojú kòkòrò wọ́n jọ fara wọn lọ́ ni. 5 6 ènìyàn tẹ̀gbọ́n tàbúrò. Bẹ́ẹ̀ lómi bá ní aṣọ 100 báyìí, mẹ́ta tí ọ̀rẹ́ rẹ̀ tún, tí tún jọ̀ síra wọn, yóò sì tún rè mú kan bẹ́ẹ̀. Wọ́n fi sí ọ ni. Wọ́n fi sí ọ ni. Ọmọ ọjọ́ tán ti wá, wọ́n nílé géètì náà ń gbé, wọ́n ti wá kanlẹ̀kùn owó mọ́ ọ lórí ní ẹ̀sìn.
Ọ̀tọ̀ọ̀tọ̀ nìkan ni ó gba magí láwìn, ó gba ráìsì láwìn, ó gbé ẹ̀wà láwìn, wọ́n lè ebi ní ń pa á. Ṣébi ní náà ni tó ń pọ̀ débi aṣọ. Ebi ní ń pọ̀ débi aṣọ, mo gbọ́dọ̀ meet up. Ibi títí máa ń bẹ̀rẹ̀ nú o. Kò sóde tó ò ní lọ. Nígbà ọba wa ń lọ, tó ń lọ, tó ń lọ lọ́mọ wò pé à, a gbọ́dọ̀ múra ju. Àbẹ́ẹ̀rí bó ṣe múra wá ní sọ̀rọ̀ pò ní, à, eléyìí tí mò ń lọ yìí a máa pàdé ńbẹ̀. Màá fi ṣì á pa lórí gbogbo tó yá. Bẹ́ẹ̀ lómi bá tò dédé báyìí, tòkè tilẹ̀ tó bọ́ ọ́ lẹ̀. Ó sì lè yá gbogbo ẹ tán. Lọ bá ń kó yìí fún ìyá alágbájá, mo yá ni. Lọ bá ń kó bàtà fún ìyá tàmẹ̀dò, mo yá ni. Mú pọ́ọ̀sì lọ, má sọ lọ, mú gèlè lọ. Wọ́n sì rí ọ lóde, wọ́n rá kà dèdè rẹ. Ayé burúkú ni o. So tí ìwọ náà bá fọ̀ sírú category tí mò ń sọ yìí, tó wọ́n ń ganú sí ọ̀rọ̀ àwọn tán yá góòlù, sọ pé kò tọ́ sí ọ. Irú ròǹgèlè, irú ròǹgèlè ni. Ẹlòmíì fẹ́ lè yá pátá, wàláì. Ibi tí ẹlòmíì ní ojú kòkòrò dé. Ah! Ọlọ́run ó ṣàánú o. Ojú kòkòrò èsì nǹkan rẹ̀, wàláì. Bí èèyàn bá níyàwó tí ò ní ojú kòkòrò, a kò mọ oore tí Ọlọ́run ṣe fún. Wàláì. Kò mọ oore tí Ọlọ́run ṣe fún. Ọgbà aṣọ mẹ́wàá dádúgbò rẹ̀, ó sì ra mẹ́wẹ̀ẹ̀wá. Ah! Ó ra mẹ́wẹ̀ẹ̀wá tí ì ṣe pé ò ní bùkátà mi tán, ọ ní ìmọ̀ǹda kéèyàn ó bá yàn ṣe. Ah! Ìmọ̀ǹda kéèyàn ó bá yàn ṣe, ó sì jàjẹ́ kánú rẹ̀ olójú kòkòrò. Olójú kòkòrò. Owó orú owó ata ọgbọ̀n pọ̀. O gbọ́dọ̀ lọ ni, o gbọ́dọ̀ attend, o gbọ́dọ̀ pepper them lórí irọ́, fake life. Kò lè lead ẹ síbì kankan o. Àfọn ọmọ tó tún bá yé wọn jẹ torí gbogbo rẹ̀ náà ń kọ́ lọ́wọ́ rẹ̀. Gbèsè ayé rẹ̀ gan ti sú ọkọ. Bó ní irú ìgbésí ayé báyìí náà ó ṣe mọ̀ wò. Ó ti sú ọkọ, kò kàn mọ́ ibi tí ó tí ọ sí ni. Kò mọ ibi tí ó tí ọ sí ni. Ah! Tẹ́lòmí bá dòde báyìí, abólóde fẹ́ lójú. Lórí ń tọ́ yá lò, lórí ń tọ́ fowó oúnjẹ tó yẹ kó ọmọ ọlọ́mọ fi mọ́ gbádùn ìsẹ̀mí ayé wọn tó fi rà. Lórí owó tó jí mú nínú àpò ọkọ rẹ̀ tó fi rà. Lórí ń tọ́ yá, yóò tún gara tán lólórin ó máa kì í. Lólórin ó máa kì í lórí tí ẹ̀ ní ó mọ ogún bó bá délé ní ó rè mọ́ ha. Ẹ bá ń kó yìí fún alágbájá, mo yá lọ́wọ́ rẹ ni. Sẹ́mi ló ń ṣe, ò ń ṣe ra rẹ ni. Kò sẹ́ dìgbà tí ìwọ náà bá ṣẹ̀sín awọ́rò, tẹ́ bí ọ̀rẹ́ ń rí, ó ti yí ọ báyìí ní ìsìn, kí ìwọ náà tó pe àrò àtọ̀dọ̀ òfin inú rẹ. Mo wà níbi live chat, ẹnìkan ní, "A kò gbọdọ̀ jẹ́ ni, kò gbọdọ̀ jóun." Torí wọ́n ti wò wípé a, èèyàn yìí ni èèyàn pàtàkì ni, wọ́n ò ní mọ̀ pé àyà ló make me shine ni. Ah! Ó burú o. Alájí kẹ́rì iná o, ẹ bá ń like, ẹ comment, ẹ share. Ó dàbọ̀.